Dust pọ̀. Bí ọ̀nà Nàìjíríà ṣe rí leléyìí o. This Mọ̀bà Road, láti Mọ̀bà dé Kàbà, láti Ìsọ̀lú dé Mọ̀bà dé Kàbà, your express road. Òun ni à ń mú update ẹ̀ wá fún yín bí ó ṣe rí. Òun là ń mú update ẹ̀ wá fún yín bó ṣe rí, bí ọ̀nà yẹn ṣe rí. Ọ̀nà tó jẹ́ wípé wọ́n lè gbà láti Àbújá, tó bá ń bọ̀ ní Àbújá tí wọ́n lọ sí Ìlọrin, tí wọ́n á dé Kàbà, tí wọ́n á dé Mọ̀bà, tí wọ́n á dé Ìsọ̀lú, títí tí wọ́n máa fi dé Ìlọrin. Bí ọ̀nà bẹ̀ ṣe rí, òun là ń mú update ẹ̀ wá fún yín tí ẹ̀ ń wò yìí. Odidi Federal Highway Road, Express Highway Road. Ìlú tí a dé báyìí, àwọ̀ wọ́n ní kán ti níná last báyìí, bó ti lọ sí bí 2 years ni wọ́n ti ní iná last.
Ó dà pé ẹ̀ ń wọ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, in 21 century, ẹ rí bí ojú ọ̀nà ṣe rí, express highway in 21 century. Ẹ máa wò bó ṣe rí. Fucking country, useless country, useless country. Ẹ rí bó ṣe rí. Expressway leléyìí o, highway express road. Ẹ rí bójú ọ̀nà ṣe rí. Kò sọ́nà, kò sóúnjẹ, síná, iléèwé gan-an kò sí tíṣà, wọn ò sanwó fóṣìṣẹ́. Tíṣà wọn kò sí tíṣà níléèwé nílùú location 419. Koiki Media, bringing the world closer to your doorstep.
Ọ̀rẹ́ wa láti bá lọ tàbí ó rà kó lò ó. Ó sì bá ọkọ ikùn rẹ̀ mọ́ tónítóní.
Àwọn tí kú ló kàn wọ́n.
Ni wọ́n ti kò fọ gbogbo ìdọ̀tí inú ẹ̀dùn mọ́ tónítóní. Ara inú ara àyà tí mú ní rù hàn kọ bí gbàgbà ìgbálẹ̀. Ẹ̀yin ẹ gbìyànjú ló bá kábà blọ̀dà kẹrin náà. Ó ti sẹ́ fọmọdé, ó ti sẹ́ fàgbàlagbà. Ọkùnrin lò, obìnrin lò. Oògùn yìí yàtọ̀ sí ilé yìí ó lò. Ó tún wá kó sí ìṣẹ̀lẹ̀. Bá kábà blọ̀dà. Ẹ̀yẹ ìgbògi ṣe wọ́n ṣe láìpẹ́ láìpẹ́ tó kọ́ rẹ̀. Nǹkan oṣù obìnrin tó ṣe ségesège tàbí náà wà bó ti yẹ kó wá. Àrùn àbí kí ẹni tó wá ó ti ń sọ bẹ́ẹ̀ ló la ó ti ń rù bẹ́ẹ̀ ló la.
Bá ojú ọ̀nà bó ṣe rí. Ah, ó ga, ọ̀nà yìí fine gan. Ayé Nàìjíríà ti bàjẹ́, ayé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ti bàjẹ́. Ẹ̀rọ ojú ọ̀nà bó ṣe rí. Láti expressway láti Ìlọrin, Ìsọ̀lù títí dé Kàbà. Ẹ wò bójú ọ̀nà ṣe rí, expressway, express highway, ẹ wò bó ṣe rí, ẹ wò bó ṣe rí. Ẹ máa rọra bẹ̀ yọ, ẹ máa rọra o.
At least a ti wà ní ojú ọ̀nà yìí báyìí, a tún ti máa lò bí 1 hour 30 minutes. Nígbà tí a bá rin ìrìn ní ojú ọ̀nà 1 hour 30 minutes tí ọ̀nà dẹ̀ fi rí bí eléyìí, ẹ meye kìlómítà tí ọ̀nà yẹn fi bá tó fi rí bí eléyìí. Ẹ dẹ̀ ń pariwo, àwọn kan dẹ̀ ń pariwo wọ́n Nàìjíríà, àwọn kan pariwo àwọn ló kàn, àwọn kan pariwo wọ́n Nàìjíríà. Ìyà ló fi ń jẹ àwa ọmọ Yorùbá. Ìyà ló fi ń jẹ àwa ọmọ Yorùbá. Ẹ gba bíbà ẹ̀rí kan nígbà tí àtúbọ̀ bí tá a bá gbà mọ́ lójú ọ̀nà odidi highway, àtúmọ̀ bí gan tá a tún máa gbà mọ́ báyìí. Ẹ ṣàrara wá sí sẹ́yìn díẹ̀ kẹ́ gba bíbà, àmọ́ bí tá a tún máa gbà mọ́. Ẹ wo ojú ọ̀nà bó ṣe rí, ẹ máa rọra o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation we want. Yorùbá Nation ló lè mú wa kúrò nínú ìyà tí a. So ojú ọ̀nà yẹn òun náà la mú wá sí ojúwòran yín láti Ìsọ̀lú títí dé Kàbà. Gẹ́gẹ́ bí a dẹ̀ ṣe gbọ́, wọ́n ní ojú ọ̀nà yìí ni wọ́n máa ń gbà láti tó bá ń bọ̀ láti Àbújá tí wọ́n bá ń lọ sí Ìlọrin, wípé ojú ọ̀nà yìí ni wọ́n máa ń gbà tó jẹ́ wípé ọ̀nà federal road ní highway, tó jẹ́ pé highway express ní. Ẹ rí bí ó ṣe rí, Bí ojú ọ̀nà náà ṣe rí, òun la ní pé kí á mú wá sí ojú wòran yín, kí ẹ̀yin náà kí ẹ lè rí, kẹ́ bá wa ṣe ẹ̀ dé ọ̀dọ̀ àwọn tí wọ́n ń pariwo wọ́n Nàìjíríà, kán lè mọ̀ pé kò sí nǹkan tí ó jẹ́ Nàìjíríà mọ́, pé Nàìjíríà ti finish, wípé ohun tí ó kàn, tí ó kù tí a nílò pé kí a gba Yorùbá Nation, kí a lè kúrò ní inú oko ẹrú. Torí tí a bá ti gba Yorùbá Nation, tí a ti wà ní ìlú òmìnira wa, ọ̀nà wa ò lè rí bí eléyìí láyéláyé. Ọ̀nà wa ò lè rí bí eléyìí láyéláyé. Àwa la ní bitumen tí wọ́n fi ń ṣe ojú ọ̀nà ọ̀dà. Àwa la ní, àwa la ní. Tí a bá tí a tẹ̀ ti gba Yorùbá Nation kan, tó ṣe pé tí a bá gba Yorùbá Nation, tí a bá ti dé orílẹ̀-èdè wa Yorùbá Nation, ojú ọ̀nà wa ò lè rí bí eléyìí rárá rárá ni. Ojú ọ̀nà wa ò lè rí bí eléyìí, nítorí ojú ọ̀nà Nàìjíríà kan tí ò tiẹ̀ dá, báwo lójú ọ̀nà ẹ̀ ṣe fẹ́ dá? Nàìjíríà tí ó ti bàjẹ́, báwo lójú ọ̀nà kan ṣe fẹ́ dá? Ojú ọ̀nà Nàìjíríà náà máa bà tí ẹ bá wò ó gan láti.